Ẹ jẹ́ kí n máa kí n pé ẹ káàbọ̀ ní gbogbo ibikíbi tí ẹ bá tún ti ń láǹfààní láti máa gbọ́ wa pé ẹ tún káàbọ̀ sí ìkànnì yín, ìkànnì wa, ìkànnì ti iléeṣẹ́ QH Radio Studio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Apá ibẹ̀ náà ni a dúró sí níbi tí a ti sọ fún yín pé nǹkan tí a máa dúró lé lórí òun náà ni nǹkan tí a bá ti ń sọ fún yín pé bí yóò ṣe máa jẹ́ náà nìyẹn, pé kò sí nǹkan kan eléyìí tí ó máa yẹ. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ṣíṣe wa o, a sì wà ní digbí láti wà ń bẹ̀ fún yín pé gbogbo àwọn nǹkan tó bá ti ń dàbí ìròyìn, pàápàá jùlọ àwọn ìròyìn kò ṣeé má gbọ́, a ti ṣàdéhùn fún yín pé a mọ̀ ọ́n mú wá fún yín o, kò sì sí nǹkan kan tí ó lè yẹ irúfẹ́ ìròyìn bẹ́ẹ̀. Ǹjẹ́ tó bá wá rí bẹ́ẹ̀, a tún kí yín wípé ẹ káàbọ̀ sí ilé agodo QH Radio Studio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ǹjẹ́ ọmọ ojúmọ́ kan àṣà kan yín rèé, ojúmọ́ kan èdè kan, ojúmọ́ kan tó jẹ́ pé multivitamin àṣà kan ni ní gbogbo ìgbà tá a bá ti wà lórí agbágbé. Bàbá Adébóyè, àwọn ọmọ ni wọ́n mọ̀ sọ̀rọ̀ síta. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti lọ, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló ti jáde níbi tí ọ̀rọ̀ yìí tó jẹ́ nǹkan tó lágbára gbáà. Àwọn kan kọ́kọ́ béèrè, wọ́n ní ẹ gbọ́, ta ló fẹ́ pa bàbá Adébóyè? Irú èèyàn wo ló fẹ́ pa bàbá Adébóyè? Ta lẹni náà tó fẹ́ pa bàbá Adébóyè? Ẹ̀yin èèyàn, ẹ gbọ́ polówó iná, mò ń bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun gangan nìyẹn, ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì. Ibi tí ẹ parí ẹ̀ sí ni mo ti máa gbé fóònù nọ́mbà wọn rèé tó jẹ́ direct number fún yín tó ní iléeṣẹ́ gangan. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ lọ sí Umura December, wọ́n ní a sọ fún yín pé ó ti wà ń ta o. Umura December tẹ́ ẹ bá fẹ́ lọ, ẹ̀yin náà tètè máa pè wọ́n báyìí pé ẹ̀yin náà fẹ́ lọ sí Umura December o. Ẹ tètè, ẹ tètè, ẹ tètè, ẹ tètè máa pè wọ́n báyìí. Nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain òun lélẹ́yìí: +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Now, mo sọ pé ọ̀rọ̀ bàbá Adébóyè òun ni kókó nǹkan eléyìí tá a fẹ́ bára wa sọ. Ọ̀rọ̀ ńlá ni. Tí n bá sọ fún yín pé ọ̀rọ̀ ńlá ni, kì í sọ̀rọ̀ kékeré, ọ̀rọ̀ ńlá náà ni. Lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ń béèrè pé ẹ gbọ́ ná, ta ló ń rokúro bàbá Adébóyè? Ta lẹni tó fẹ́ pa bàbá Adébóyè? Torí pé nǹkan tí bàbá Adébóyè gbé jáde ó bani lẹ́rù jọjọ. Ikú kẹ̀, mo wà láàyè o, kò sí ikú lójú mi rárá. Pastor Enoch Adébóyè, ọ̀rọ̀ yẹn ni bàbá sọ jáde o. Ní ìròyìn bá dáhùn, ìròyìn fọ̀n pẹ̀lú ohun àrò lọ́wọ́ ọ̀sàlẹ̀. Wọ́n ní pásítọ̀ ìjọ Ìràpadà, The Redeemed Christian Church of God, Pastor Enoch Adébóyè, wọ́n ti ní àlàáfíà òun ni àwọn wà o, wípé kò sí nǹkan kan tó ṣe àwọn. Pastor Adébóyè, Àwọn ní sọ bẹ́ẹ̀ lásìkò tó ń wàásù ní ìpàgọ́ ìjọ náà eléyìí tó wà nílùú Èkó. Adébóyè tí gbogbo èèyàn mọ̀ sí Daddy G.O ní adarí àgbà pátápátá fún ìjọ náà káàkiri gbogbo àgbáńlá ayé. Ṣáájú ni bàbá Adébóyè ti sọ fún àwọn ọmọ ìjọ rẹ̀ pé kí wọ́n gbàdúrà kí Ọlọ́run kó pa. Ṣáájú ni bàbá Adébóyè ti sọ fún àwọn ọmọ ìjọ rẹ̀ pé kí wọ́n gbàdúrà kí Ọlọ́run kó pa òun kí ilẹ̀ tó mọ́ tí òun bá fi ohunkóhun kún Ọlọ́run. Kì í ṣe pé ní kọ́lọ́run ó pa òun o. Bàbá ò sọ pé kọ́lọ́run ó pa àwọn láìpẹ́ ọjọ́ o. Wọ́n ní kí ilẹ̀ tó mọ́, bàbá Adébóyè ní kọ́lọ́run kó pa òun kí ilẹ̀ tó mọ́ tó bá jẹ́ pé àwọn mú ohunkóhun mọ́ Ọlọ́run tí àwọn ń sìn. Bàbá Adébóyè ní lẹ́yìn náà òun ní ọ̀kan lára àwọn ọmọ ìjọ òun pè ló pè wípé òun fẹ́ mọ àlàáfíà rẹ̀, tó sì ní òun fẹ́ gbọ́ ohùn rẹ̀ bóyá ó sì wà láyé lóòótọ́. Ní gbàgede náà ló ti sọ fún gbogbo àwọn ará ìjọ rẹ̀ pé nípa ìfẹ́ olùgbàlà ni òun sì wà láyé tó ń wà láàyè o. Mo wà láyé, mo wà láàyè, Ọlọ́run kò pa mí kí ilẹ̀ tó mọ́, nítorí Ọlọ́run mọ̀ pé nípa ìfẹ́ rẹ̀ òun ni mo fi ń ṣe ohun gbogbo, òun nìkan sì ni mo gbẹ́kẹ̀lé. Lẹ́yìn ọ̀rọ̀ náà ní gbogbo àwọn ọmọ ìjọ rẹ̀ ni wọ́n fò fún ayọ̀ tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fò sókè. Àwọn nǹkan mìíràn tí bàbá Adébóyè tó wá sọ òun leléyìí. Ṣáájú ni ìròyìn ti ń fò káàkiri wípé adarí ìjọ Rìdíìmù náà ló ń lo oògùn abẹnugọ̀ngọ̀ nínú ìjọ rẹ̀ fi kún agbára. Àmọ́ Pásítọ̀ Adébóyè lásìkò tó ń wàásù ní alẹ́ ọjọ́ Ẹtì Friday tó sì ní òun fẹ́ yànnàná ọ̀rọ̀ náà fún gbogbo èèyàn. Lẹ́yìn náà ló ní kí àwọn ọmọ ìjọ náà gbàdúrà kán gbóhùn àdúrà sókè lóhùn rárá pé kí ilẹ̀ tó mọ́ kí Ọlọ́run kó pa òun tó bá jẹ́ pé àwọn bá fi dúdú kankan tán bá fi pe funfun fún gbogbo àwọn ọmọ ìjọ. Àmọ́ o, ó ní kí wọ́n gba àdúrà tó bá jẹ́ pé òun kò fi nǹkan kan kún tóun ò dẹ̀ fi nǹkan kan mọ́ Ọlọ́run tóun ń sìn, kí agbára ìlọ́po méje kó tún jẹ́ ti tòun. Àwọn èèyàn lórí ẹ̀rọ ayélujára ti bẹ̀rẹ̀ sí ní fèsì tí orúkọ bàbá Adébóyè sì gba gbogbo orí íńtánẹ́ẹ̀tì káàkiri. Ọ̀rọ̀ pọ̀ gan táwọn èèyàn ń sọ tí ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ tó sì bẹ̀rẹ̀ sí ní fò káàkiri. Ṣùgbọ́n lẹ́yìn àdúrà táwọn èèyàn gbà pé bàbá Adébóyè ti ní kan gbàdúrà ẹgbọ́n àdúrà sókè kọ́lọ́n kó pa àwọn kílẹ̀ tó mọ́ o, ìyẹn tí àwọn bá ní nǹkan míì táwọn fi kún un, torí pé nǹkan tó tẹ̀ wá lọ́wọ́ nínú ìròyìn ni pé nǹkan ti sọ pé bàbá Adébóyè ló ń fẹ́ kú, ipe wọ́n sọ pé kọ́lọ́n kó pa àwọn kílẹ̀ tó mọ́. Ìtí ròyìn tí bàbá sọ kọ́ nìyẹn o. Bàbá ní tí ó bá jẹ́ pé àwọn fi nǹkan míì kún Ọlọ́run táwọn ń sìn kí Ọlọ́run kó pa àwọn kílẹ̀ tó mọ́, ṣùgbọ́n tí àwọn ò bá mú nǹkan míì mọ́ wọn ní ẹ̀mí àwọn kó yá gùn, kódà ìlọ́po méjì agbára táwọn ní tẹ́lẹ̀, wọ́n ní kọ́lọ́n kó túbọ̀ gbé wọ àwọn ni o. Ìyẹn bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ tí bàbá Adébóyè. Ìròyìn mi rèé lọ́wọ́ ìsàlẹ̀ tó sọ pé ìdí tí mo fi ta ọmọ mi, èmi kọ́ mo ta ọmọ o, arábìnrin kan ló sọ bẹ́ẹ̀. Ó nídìí tó ń fi ta ọmọ òun fún ₦700,000 rèé. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́ tí ó tẹ ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Monday Chukwuka. Wọ́n ní níbi tó ti ta ọmọ rẹ̀ sí ẹ̀bẹ̀, níbi tó ti ta ọmọ rẹ̀ fún iye owó bíi 700,000 náírà. Ẹni tó jẹ́ kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́, CP Adébọ́lá Hamzat, òun ló fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ lásìkò tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní iléeṣẹ́ ọlọ́pàá ní Ẹlẹ́yẹlé nílùú Ìbàdàn lọ́jọ́ Sátidé. Hamzat ní ọwọ́ mọ̀ tẹ ọkùnrin náà ni o níbi tí ó sápamọ́ sí nílùú Ìbàfò nípínlẹ̀ Ògùn. Monday nígbà tí ó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ṣàlàyé pé òun pinnu láti ta ọmọ òun náà nítorí òun kò ní agbára láti tọ́ ọmọ rẹ̀ tó bímọ àti àtàwọn ọmọ ọmọ tọmọ náà tó bí. Mo fi owó tí mo gbà lẹ́yìn tí mo ta ọmọ náà, mo fi gba ṣọ́ọ̀bù tí mo sì ra ọjà síbẹ̀. Mo pinnu láti gbé ọmọ náà tà nítorí n kò ní agbára láti tọ́ ìyá àti ọmọ. Ìyàwó Monday, Sarah, ní òun kò mọ̀ pé ọkọ òun ní èròǹgbà bẹ́ẹ̀ lọ́kàn o, àti pé ó kàn sọ fún un pé òun fẹ́ gbé ọmọ lọ sí ọ̀dọ̀ àwọn tí yóò ṣe ìtọ́jú rẹ̀ ni. Ó ní wọn yóò dá ọmọ náà padà fún òun lẹ́yìn ọdún 2 kó tó sọ pé òun fẹ́ lo owó Àmọ́ ṣá, kò sọ nǹkan kan míì fún mi rárá ju pé òun fẹ́ gbé ọmọ náà lọ sí ọ̀dọ̀ àwọn tí yóò tọ́jú rẹ̀ lọ, wípé lẹ́yìn ọdún 2 ọmọ náà ń padà bọ̀. Arábìnrin tó ra ọmọ náà, Favour Chukwuka, ó ti wà ní àhámọ́ iléeṣẹ́ ọlọ́pàá. Ó ní mo ra ọmọ lẹ́yìn tí àwọn tọkọtaya kan tí wọ́n rí ọmọ bí tí wọ́n kàn sí mi, wọ́n sì gba ẹgbẹ̀rún lọ́nà 50 náírà lọ́kàn nínú owó náà. Ẹ̀yin èèyàn ní ìròyìn bá ń béèrè pé ẹ dákun, ibo ni ayé ń lọ báyìí o, pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ àti gbogbo nǹkan tí àwọn èèyàn ń wí káàkiri. Ìròyìn kan rèé tó sọ pé iná mà ti ṣẹ́yọ. Wọ́n ní ìjẹ́ mọ̀ pé ó kéré tán èèyàn 93 ni wọ́n ti kú nínú ìjàmbá iná kan tó sọ ní ilẹ̀ Amẹ́ríkà. Ó kéré tán èèyàn 93 ló ti gbẹ́mìí mì lẹ́yìn tí iná sọ ní agbègbè Maui ní ìlú Lahaina lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Iná ńlá náà sọ láti pápá tí wọ́n ti ṣàpèjúwe gẹ́gẹ́ bí eléyìí tó lágbára jù ní ìtàn orílẹ̀‐èdè Amẹ́ríkà. Ní báyìí tí wọ́n sì ń gbìyànjú láti mọ iye àwọn èèyàn tó kú, gómìnà ìpínlẹ̀ Hawaii ní ó ṣeé ṣe kí iye àwọn tó ti kú kó jù bẹ́ẹ̀ lọ ṣá, ṣùgbọ́n iye nọ́mbà eléyìí táwọn rí kà nìyẹn. Bákan náà òun ni wọ́n sì ń wá ọ̀gọ̀gọ̀rọ̀ ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn tó wà níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná náà. Bẹ́ẹ̀ sì ni àwọn mìíràn fi ilé àti ọ̀nà wọn sílẹ̀ láti sá àsálà fún ẹ̀mí wọn. Nínú ọ̀rọ̀ rẹ̀, gómìnà Hawaii Josh Green ó ní ìjàmbá iná kọjá àfẹnusọ ní ìṣẹ̀lẹ̀ náà tí àwọn ará ìpínlẹ̀ Hawaii sì ń kojú lọ́wọ́lọ́wọ́ báyìí. Ní báyìí, gómìnà náà ní ìgbìyànjú lọ lọ́wọ́ láti pèsè ètò ìlera àti ilégbèé fún àwọn tí ó bá jàjàbọ̀ nínú ìṣẹ̀lẹ̀ náà. Bákan náà òun ní ìgbìyànjú sì tún lọ lọ́wọ́ láti wá àwọn mọ̀lẹ́bí tó sọnù lásìkò tí wọ́n ń sàsálà fún ẹ̀mí ara wọn. Kọ́lọ́n kó jọ̀ kó ṣàánú wa. Kọ̀mọ̀ ní jù báyìí lọ ní abala ìròyìn wa eléyìí tó já ṣìkágbá fún tìní. Tó bá di lọ́la, á tún pàdé lágbára Ọlọ́run. Ẹ ṣé o gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ṣùgbọ́n bí a ṣe ń dágbére lórí ètò, ẹ má gbàgbé pé iléeṣẹ́ OEA Herbs tí wọ́n ń ta tewétegbò, wọ́n ní ìlera àti àlàáfíà yín òun ní nǹkan tó jẹ àwọn lógún. Wọ́n ní tẹ́nikẹ́ni bá ní àìsàn kan tó ń yọ lẹ́nu àbò ní àrùn kan tó ń yọ lẹ́nu, ẹ má dára yín láàmú o. Wọ́n ní ẹ gbìyànjú, ẹ gbìyànjú, ẹ gbìyànjú, ẹ pé àwọn kẹ́ ẹ sọ irú àìsàn tẹ́ ń face tàbí àrùn tó ń yọ yín lẹ́nu. Wọ́n á dẹ̀ fún yín lóògùn tẹ́ máa lò sí tó jẹ́ pé ẹ̀ tó gbúrò ẹ̀ lára yín mọ́. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní ẹnikẹ́ni tó bá jẹ́ pé ó ń fèsì ogun, bóyá ogun ìdílé ni, àbógun bíṣẹ́ ni, àbógun ọ̀rẹ́ ni, àbí nǹkan tó ń pè ní spiritual problem tó ń yọ ayé ẹni lẹ́nu, wọ́n ní kẹ́ ẹ má dára yín láàmú. Fún ẹnikẹ́ni tí ogun bá ń dà láàmú tí ò jẹ́ kẹ́ ẹ tẹ̀síwájú tàbí kọ́wọ́ yín ó tẹ̀ nǹkan tẹ́ fẹ́ gbà tàbí tí ọ̀rọ̀ ara yín ò fẹ́ yé yín mọ́, wọ́n ní kẹ́ ẹ béèrè fún ọṣẹ túdè tó ń tuni sílẹ̀ kúrò nínú ìṣòro. Tẹ́ ẹ bá nídìí ẹ̀, ẹ pè wọ́n pé tó ẹ̀yin náà nílò ọṣẹ túdè o. Ẹ gbọ́ lórí ètò Quadri Hamzat, ẹ bi wọ́n pé ọṣẹ túdè yẹn ẹ̀yin náà nídìí ẹyọ kan kan dẹ̀ ṣàlàyé. Wọ́n kàn wá bá DHL ẹ̀ ní o. Tẹ́ bá dẹ̀ ti fi wẹ̀ báyìí, gbogbo ọwọ́kọ́wọ́ tó ń di yín lọ́nà tó ń di yín lọ́wọ́ á dẹ̀ kúrò. Ọlọ́run ló dá ewé àti egbò. Fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ń léṣẹ́ OEA òun lélẹ́yìí: +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Á tún pàdé tó bá di lọ́la lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, kára máa yún ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.